Saheed Shittu, àṣírí ẹ̀yin mùsùlùmí ti tú. Àṣírí nǹkan tí ẹ wá fi Islam ṣe nílẹ̀ Yorùbá, àṣírí yín ti tú. Gbígbé ẹbọ ló gbáyéró, ìgbétutù ló mú ìwúre gbà. Adífá fọjọ́ tẹ́lẹ́dùmọ̀rì dálé ayé, ó dálé ayé pé pẹ̀lú ẹbọ ni. Ẹbọ rúrú lẹ́lẹ́dùmọ̀rì fi dálé ayé. Tí ìwé tẹ bá gbé dání táwọn òyìnbó kọ, tí wọ́n bá sọ fún yín pé àdàkọ lásán ni. Saheed Shittu, àṣírí ẹ̀yin mùsùlùmí ti tú. Àṣírí nǹkan tí ẹ wá fi Islam ṣe nílẹ̀ Yorùbá, àṣírí yín ti tú. Pàǹdà lẹ gbé lọ́wọ́, Saheed Shittu. Ó dáa, mo wá fi challenge yín. Kí ló dé tẹ́ ẹ̀ pariwo pé Boko Haram ń pa èèyàn, Boko Haram ń jí àwọn ọmọléèwé gbé? Ṣe máa náà gbọ́ yẹn? Ìkà ni yín. You need to be questioned. Gbogbo ẹ̀yin people yẹn need láti ẹ need kí wọ́n ẹ need kí ẹ wà into suspect. Ẹ need kí wọ́n gbé yín. Ẹ need kíjọba ìlú yìí, ẹ need kán lọ yín lọ́wọ́, kán bí yín níbèrè. Gbogbo bí wọ́n ṣe ń fi Islam pààyàn káàkiri, ẹ ti ẹ̀dúró ná, ẹ pàdé ẹbọ, ẹ kú. Ṣé kò ti yẹ kẹ́ mọ̀ yí pé oníkálukú fi ẹbọ ralé ayé gbé ni? Ẹ̀yin ọ̀dàlẹ̀ òṣìkà ẹ̀dá, ẹ wá rẹ́bọ ẹ̀ ń ké. Tẹ́ ẹ bá pàdé Boko Haram, ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe kámẹ́rà nìyẹn? Èwo ló wá dáa jù nínú méjèèjì? Ẹ gbé ẹbọ, ẹ rí ẹbọ, ẹ lọ ń ya kámẹ́rà ń bẹ̀, lọ fira yín ṣẹ̀sín níbi tẹ́ ti fi Fatia kírun. Saheed Shittu, bọ́ síta kó kẹka Fatia, kẹ sọ̀túnmọ̀ ẹ̀ fún wa ní Yorùbá. Tẹ́ ẹ bá ti sọ̀túnmọ̀ Fatia fún mi ní Yorùbá, ọmọ àlè ní ẹ, kì í ṣe ọmọ ọkọ. Ẹ pẹ́ bọ́ síta kẹ tú Fatia fún wa ní Yorùbá, kẹ wá wò bóyá àdúrà ni àbí ọ̀rọ̀ irọ́ lásán. Àjọṣe Islam ni gbàtà rí pé nọ́nsẹ̀nsì là ń ṣe lásán kúrò ń bẹ̀. Kí wá ní ìdí tí ẹ fi ń fi orúkọ Allah pààyàn nílẹ̀ Yorùbá? Torí pé Muhammadu yín sọ pé kẹ máa pààyàn káàkiri. Ẹ rí pé àwọn tó nílé ayé ló wá fi yín ṣẹ̀sín, nítorí pé èèyàn kò ní dojú ogun pé Elédùmarè kó borí tó bá láṣẹ. Saheed Shittu, ìgbà tí mo rí tó send the video yẹn sí mi, I was ashamed of you. You less busy, you less busy. Mọ́ṣáláṣí yín tẹ́ ẹ kọ́ṣẹ́ mọ̀ pé wọ́n ti pa. This guy need to be questions. Ẹ need kan sit yín down. Ọ̀rọ̀ yín gan gba ìfúnra sí. Islam kọ́ ni gbogbo yín ṣe. Ẹ ń parọ́, ẹ sá sábẹ́ ẹ̀sìn, ẹ fi ń ṣèwà, ẹ fi ń hùwà ìbàjẹ́ ni. Islam kọ́ ni gbogbo yín pátápátá ń ṣe, irọ́ lásán lẹ́ ń pa. Ibi tó ti kọ Kùránì wá, wọn ò máa gba olórí yín Boko Haram tó jẹ́ Gúnmi, wọn ò máa gbà láàyè ńbẹ̀. Kí ló dé tí wọn ò gbà láàyè ńbẹ̀? Kí ló dé tí wọn ò jẹ́ kó terrorize ìlú wọn? Torí pé wọ́n ti mọ irú èèyàn tó jẹ́. Káàtì ẹ̀ gbà pé dustbin lásán lásán ní ìjọba Nàìjíríà, torí gbogbo ẹni tó bá gbé orí burúkú wá pátápátá ni wọ́n máa ń welcome. Wọn kì í kọ́ mi jẹ nígbà tí wọ́n bá kó ìranù wá. Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo mọ́tò tó ń tà fún yín ní Nàìjíríà is just fairly used. I was ashamed of this country because àwọn bọ́ ṣe àwọn tó ń lead the country, bọ́ ṣe fi stupidity train wọn náà ṣe fi stupidity jẹ́ leader. Tí ìbá ń ṣe bẹ́ẹ̀ ni, you fucking guys, ó yẹ kí gbogbo yín ti finish. Ah, ìlú tí ò bá ti ló lórí, oríṣiríṣi àwọn máa ṣẹlẹ̀ ń bẹ̀ kẹ́. I was just pity. Kí ni ó lè fà á tẹ́lẹ̀ ń lọ díẹ̀ bọ́ lọ́ máa sunkún egbére? Wọ́n gbẹ́bọ nítorí tiẹ̀ ni. Ṣorúkọ rẹ̀ wà ń bẹ̀? Ewo tiẹ̀ pẹ̀lẹ́bọ? Boko Haram pààyàn káàkiri, olórí burúkú gbogbo yẹn, dákẹ́ ẹ̀ sọ̀rọ̀. Ẹ kórùgbọ̀n àánú bí rùgbọ̀n búkọ, ẹ dàbí ẹranko, ẹ dà irun funfun tọ́mọ yín lórí, ẹ wá dàbí òkú ayé. Ẹ nípa bẹ́ẹ̀dẹ̀lẹ̀ lálà, ẹ dẹ̀ lójútì. Àìlójútì ń bá yín jà nítorí pé bàbá bàbá ńlá bàbá yín náà ṣe rí nìyẹn tọ́wọ́ padà nípa láyé. Ó mà ṣe o. Ẹ ríyàn bá yín sòótọ́ ọ̀rọ̀ o. Tẹ bá ríyàn bá yín sòótọ́ ọ̀rọ̀ ni, ẹ ní ṣe rádaràda tẹ lọ ṣe yẹn. Gbígbé ẹbọ ló ṣe ń gbà wá nílẹ̀ adúláwọ̀ yìí. Ẹ kọ́ ẹ sọ pé ẹ pa wá, ẹ ní ìpa wá tán. À kì í ṣe pé ìgbọ́wọ́ ìjà wa gbogbo ẹ lárí tẹ wá fi ẹ̀sìn tẹ wá fi ṣe nílẹ̀ Yorùbá. Èdùmàrè á sin yín tọmọtọmọ, á sin gbogbo yín dànù. Ikú ìyàlẹ́ ẹ̀kú gbogbo ẹ̀yin tẹ́ ń dá ẹ̀mí ọmọ làkejì légbodò nílẹ̀ adúládé. Ìlú tó bá ti ń tàjẹ̀ sílẹ̀ kì í tòrò. Bẹ́ẹ̀ ni káti ẹ̀gbà pé àwọn ọba aládé kan ti gbà tó ti ń ṣe tán láwọn ń ṣe ẹ̀sìn, tán ń ṣe rádaràda, tán láwọn ń ṣe ẹ̀sìn. Ṣé èrè mẹ́ta tó ń bẹ lójú ní Bẹ́gà, èrè mẹ́ta tó ń bẹ ní Bẹ́gà yẹn, ṣó jọ lè tó wà ní Kùránì? Ó wà nílùú Èkó, Èkó Akéte, Èkó Arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ̀. Ǹjẹ́ o ti ẹ̀mọ̀ dí Èkó? Èkó jẹ́ ìlú Ìsìlámù ni. Ìlú ẹlẹ́bọ nílẹ̀ wà. Ìwọ tó ò bá fẹ́, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, wá kúrò ń bẹ̀ ni. Ó di àlọ́ rámirámi, àlọ́gbére. Ìwọ tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, mi mọ nǹkan tó ń ṣe àwọn lọ́balọ́ba. Ó yẹ kán ti ṣèpàdé papọ̀, kán ti rán àwọn ọmọ ogun níṣẹ́ yìí. Tí bá ń ṣe pé ẹ ti fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ti tì í bọ orí àwọn ipò, òun ló fà á tí àṣeyọrí ò tí fi sí nílẹ̀ Yorùbá, nílẹ̀ aládé.
Tí ìbá ń ṣe bẹ́ẹ̀ ni àṣeyọrí á ti wà. Àmọ́ tẹ bá dé bí eléyìí lóhun Kìrìsìtẹ́nì, tẹ bá délé bí eléyìí lóhun Mùsùlùmí, ẹ wá sọrí àpèrè àwọn baba ńlá baba wa, ẹ wá sọrí àpèrè lórí àpèrè yẹ̀yẹ́. Ọba wa ń jó ní patí, ọba wa ń jókòó lójú gbogbo ayé. Ah, mi ò mà lélẹ́yìí bá wì. Ìgbà wo ni ò ní sunkún pé wọ́n gbẹ́bọ? Ẹni ẹlẹ́ni gbẹ́bọ rẹ̀, ẹ ojú bọ níbẹ̀ yẹn, ojú bọ bẹ̀ yẹn dẹ̀ ni ẹ máa retí mi o. Ẹ̀yin tẹ́ níbẹ̀, láìpẹ́ láì jìnnà mo ń bọ̀ wá ṣèwúre ńbẹ̀. Oye tó bá máa ná mi, ẹ jẹ́ kí n mọ̀. Mo ń bọ̀ wá, mo ń bọ̀ wá. Ó ṣe é ṣe kí n announce ẹ̀, ó dẹ̀ ṣe é ṣe kí n wá privately, torí pé ibi tí ìwúre bá ti ń gbà làwa máa ń rìn sí. Àwa kì í báyàn sunkún bí egbèrè. Kí ló ṣe yín tẹ̀ ṣàgbéjẹ mọ́wọ́? Kí ló ṣe yín tẹ̀ jókòó jẹ́? Ẹ ti cast Islam, ti cast. Irọ́ ni gbogbo nǹkan tẹ́ kó jọ. Ìsájà lọ́sùn láì wálé fásitì wàrà ìta lọ́sà yájú olúlọ fídí ilẹ̀ àfọwájá fọ́sà bíbí amúdùwà bí kàbá sàlì fún ìrìnà òkàdà tàwọn ẹ tú fún mi tó bá bí yín dá. Yín náà tó iná kọ́líkà ọ̀sára, ẹ tú fún mi tó bá bí yín dá. Alif lam zalika likitabu láàrọ̀ ibà fi dalil mustaqim, ẹ tú tó bá bí yín dá. Irọ́ lásán lẹ kó jọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwa la sọ fún yín pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ làwa ké, a sì mọ̀túmọ̀ níwọ̀nba. Àní irọ́ lẹ kó jọ sẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Yes, àwa tún kéwú tó wà tún ké àṣírí tí ń bẹ nínú kéwú. Bẹ́ẹ̀ ni tẹ́ tún mọ̀ pé mo lọ fà á tún ké àṣírí tí ń bẹ nínú kéwú. Gbogbo àṣírí tí ń bẹ nínú kéwú náà pátápátá, àṣírí àlùjọ̀nú ni, àṣírí inú afẹ́fẹ́ yìí. Kí ló wá dé tẹ̀ ṣàgbéjẹmọ́wọ́ kẹ́tẹ́ gbà fọlọ́run lórí ọ̀rọ̀ pàṣírí yín ti tú? Ẹ wá ń lé ẹlẹ́bọ kiri, ẹlẹ́bọ táwọn bàbá yín lé lọ́jọ́ náà lọ́hùn tó ń padà jèrè tí bẹ̀bọ̀. Ẹ̀yin ọmọ náà tún bẹ̀rẹ̀ òwò àdánù. Bẹ́ẹ̀ ṣe ṣe lọ́jọ́ alẹ́ nìyẹn, kì í ṣe pé kí ló dé tó bá kí ṣọmọ Yorùbá gbàlú ẹ lọ, tó bá kí ṣe ọmọ Yorùbá gbàlú ẹ lọ, gbàbí tó ti bí ẹ lọ, gbàlú ẹ lọ, gbàlú ẹ lọ. Ọmọ àlè, ọmọ àtọ̀ òrìn wá kan wálé wá máa tẹjú ilẹ̀ mọ́lẹ̀. Ah, ẹ̀yin tẹ́ gbẹ́bọ yẹn máa káre o. Ẹ wá ṣe dáadáa tó tẹ́ mi lọ́rùn. Ó yẹ kẹ́ ṣe léyìí téèyàn ń fojú rí tó fi ń fi ojú náà ráyé mọ́. Ah, ó yẹ kẹ́ tún padà. Mo wá rán yín níṣẹ́ lọ ṣe bẹ́ẹ̀, ẹjọ́ padà lọ́bẹ̀. Tọmọdé bá láfojú di ó fẹ́ dẹrùn àmúso ni, ẹjọ́ padà lọ́bẹ̀. Ẹ dákun, ní local government tó ti ṣó kíní ẹbọ yẹn, ẹ ṣe mí síbẹ̀. Ẹ kọ́ lọ́gbọ́n. Ó ní bọ́ ṣe máa kọ́ ọmọ tí ò bá gbọ́n lọ́gbọ́n. Ọmọ tó bá láfojúdi, àwọn kan ti láfojúdi lánàá, aya ẹ̀ tó kí ẹ bá mi ṣe léyìí tí ó padà wá fojú rí, tó máa fojú náà rárí mọ́. Torí pé ẹ kì í jókòó jẹ́jẹ́ yín, ẹ kì í ṣe kẹ́ mọ́ kọjá yìí, ẹ kì í jókòó jẹ́jẹ́. Ó ṣeé ṣe káwọn náà mọ̀ bọ̀ pariwo nítorí pé oríṣiríṣi ẹbọ ní bẹ́ẹ̀. Èèyàn ẹlẹ́bọ gbẹ́bọ ẹ̀, ó tún ẹbọ bóyá nǹkan tó ń gbé nìyẹn tí ìlú fi ń tòrò. Mo rò pé títí fẹ́ kó Boko Haram lọ́bẹ̀ yẹn, Ọlọ́run bá ó tù yín láṣìírí. Mo rò pé ti fẹ́ kó àwọn bandits wọbẹ̀ yẹn. Mo rò pé títí ní another plan, another legal project. Ọlọ́run ọba, gbogbo ìwà ìbàjẹ́ tẹ́ bá ń ṣe nílẹ̀ Yorùbá, Ọlọ́run á tú yín láṣìírí. Lórí ọ̀rọ̀ ẹni tó ń pè ní babaláwo tán ló mú tán náà mú, ṣé kí n sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀? Ṣó ti dárúkọ ara ẹ̀ fún yín? Orúkọ tó ń jẹ́ tó jẹ́ ti Àràbù, ṣó sọ fún yín? Ìgbésí ayé tó ń lò tẹ́lẹ̀, ǹjẹ́ ó sọ? Ẹ wá ń pariwo pé babaláwo pààyàn. Inú awo ẹgbẹ́ awo wo ló wà? Ẹ bá mi bí léèrè pé ẹgbẹ́ awo wo ló wà, tó bá yẹ pé babaláwo lóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni èyí tẹ́ sọ pé ó mú tó káfọ̀ṣẹ méjì báyìí tó pa road safety, ẹ bá mi bí léèrè pé inú ẹgbẹ́ awo wo ló wà, àwọn mélòó lọ́jọ́ ń ṣawo, tó bá jẹ́ pé lóòótọ́ babaláwo ni. Ìgbà tí Ràmọ́nì pààyàn olórí burúkú, gbogbo yín ò sọ̀rọ̀, ẹ dérí pamọ́ ni. Wèrè kan náà tó wá kéwì bọ́ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí tó bá jẹ́ pé mùsùlùmí ni wọ́n ti pariwo. Ìgbà tó yẹ pé ẹranko ni ọ́, ìran ìṣáwó, ìran aṣáwó ni kò ní ṣọ̀gbẹ̀rì. Ibo ló wà nínú odùfá pé kán pààyàn sójú yín fọ́ ni? Ṣèbí wọn mọ́dù lóní ẹni tí ò bá ti ṣe ti yín kẹ pa. Odùfá 16 ni. Ibo ló ń bẹ nínú odùfá pé kán máa pààyàn? Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá ń pera yín ní babaláwo lórí social media tẹ́ẹ̀ kì í ṣe babaláwo, gbogbo àṣírí yín tẹ́ fi sí kọ̀kọ̀ pátápátá ló máa tú síta láìpẹ́ yọ̀kan. Tó bá kí ṣe babaláwo, má pera ní babaláwo ní public. Ọ̀pọ̀lọpọ̀ wà kan tó jẹ́ pé adáhùn ṣe, adáhùn ṣe yín gan ò dá nǹkan kan ṣe. Ẹ̀ẹ́dẹ̀ bọ́ sórí social media, ẹ̀ máa claim pé babaláwo ni. Ẹ pọ̀ bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń tú àwọn èèyàn jẹ, bẹ́ẹ̀ sì lẹ ní followers lóríṣiríṣi. Àṣírí yín á tú o, àṣírí yín á máa tú ni, àwọn alálẹ̀ àtú yín láṣìírí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pààyàn, tẹ́ ń pa ọmọ ọlọ́mọ ọjà ayé, tẹ́ wá ń parọ́ mẹ́lẹ́bọ ní public, àṣírí yín máa tú. Gbogbo ṣe ń jẹ́ tẹlẹ́dùmọ̀rì. Tó bá wá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ẹbọ tó ẹni ẹlẹ́ni gbé sórí ìta ni kó mọ ìyà káàkiri. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá a gbélé ọlọ́wọ́ nìyẹn, wọ́n ṣe lọ. Afẹ́fẹ́ ìrójú tó ọ̀rọ̀ ara ẹ̀. Ẹbọ tó bá ti rí mọ ìyà káàkiri, ò ní níṣẹ́ mi láíláí. Bíṣẹ́ mi ìjọba fẹ́ wá ga bọ́mọ yín lọ́wọ́, ẹbọ yẹn náà ní kẹ́ mọ ìyà káàkiri láti ìsìn lọ, ẹ mọ ìyà. Bẹ́ẹ̀ ṣe máa yà ní, bẹ́ẹ̀ ṣe máa gbó bí ajá, bẹ́ẹ̀ ṣe máa gbó bí ajá dọjọ́ kú nìyẹn. Ẹ̀yin ọmọ àlè, ọmọ rádaràda, ọmọ tán lè fi yangàn, ọmọ tó fẹ́ torí owó talé bàbá ẹ̀. Saudi Arabia, kò sọ lórí burúkú kankan nínú yín tó ní sàtífíkẹ́tì ibẹ̀, tó ní ìwé ìgbélú ibẹ̀, kò sí kankan nínú yín tó orúkọ bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yín ò sí nínú ìwé Kùránì o. Ẹ̀yin olófò gbogbo, ẹ wá ń ṣèṣekúṣe, ń ṣe rádaràda, ẹ fẹ́ torí ìjẹkújẹ talé bàbá yín lọ́pọ̀. Boko Haram jíyàn gbé ẹ̀ bọ́ síta kẹ́ sunkún jáde. Àná lórí ibú ni yín.
Olórí ibú, olórí burúkú ni, olórí burúkú, ẹni àìjírí, ẹni àárí sá fún ni, ẹni àìfọkàntán ni. Ẹ bọ́ síta, ẹ ń sọ wípé ẹnìkan gbé ẹbọ. Èwo ló kàn yín pẹ̀lú ẹbọ tán gbé síta? Kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Ayé ń ṣètùtù láyé fi ń rójú, ayé ń gbẹ́bọ láyé fi ń tòrò. Ah, kábíyèsí Elédùmarè, ayé máa ti yàtọ̀ sí tìgbà kan tó ti fẹ̀sìn bà gbogbo nǹkan jẹ́. Ó yẹ kó rọ lápá, kó rọ lẹ́sẹ̀, kó bẹ́ẹ̀. Àmọ́ ah, gbogbo ẹ̀yin gbẹ́bọ gbẹ́bọ, ẹ máa gbé nǹkan míì mẹ́bọ, ẹ jẹ́ kó mọ̀ fàyè wà. Kí ló dé? Ṣó ti tán lọ́wọ́ yín ni? Mo rán yín níṣẹ́ yẹn, ọmọ tó bá ti láfojúdi ẹran lọ́rùn àrìmabọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo ẹ̀yin lẹ́kọ̀ọ́, mo kí gbogbo ẹ̀yin ládéládé. Ẹnu ọjọ́ mẹ́ta ni mo rí bàbá wa Akínolú tán ni àwọn máa padà bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀yọ̀. Ìṣẹ̀ṣe á padà, gbogbo nǹkan wa padà, agbára ń bẹ bí ìtàtijọ́. Wọ́n ti fẹ̀sìn dà àwọn èèyàn lórí rú ni. Ayé àtijọ́ tí wọ́n bá tí èèyàn kan bá pọ̀ ọmọ ẹnìkejì unnecessary, tí kì bá ṣe kú Ọlọ́run wá, ètùtù ń bẹ tán fi jí padà. Bẹ́ẹ̀ ni wọ́n jí life, but ayé ti wá da ayé irọ́, ayé ti kún fúnrọ́. Àwa rí confam, ó dẹ̀ túlé ayé tàwa ṣe. Àwa ò dẹ̀ lè deny bàbá wa Ọ̀rúnmìlà. Àwa torí pàwà kì í ṣe ọmọ àlè ló jẹ́ ká dúró tán pé kíní òun làwa ń lò tí bàbá ńlá bàbá wa dẹ̀ ní kẹ̀yìn sí bàbá mi láyé, torí nǹkan tó gbé mi ró nìyẹn. Báwo ni màá ṣe máa ṣí story book tí màá máa sọ pé òun ni mo believe nínú ẹ̀, ní nǹkan tó jẹ́ pé àwọn òyìnbó ló print, gbogbo àwọn òyìnbó tó print ẹ̀gọ́ believe nínú ẹ̀? There was no practice this. Africa nìkan lẹ ti practice gbogbo nonsense, black with stupid mentality. Tí bá sọ̀rọ̀, ẹnìkan máa sọ fún mi pé ọ̀rọ̀ Yorùbá nation ṣójú ọ̀rọ̀ religion òun lẹ́ ń rí yìí. Wọ́n fọgbọ́n takò yín. Bẹ́ẹ̀ sọ, bẹ́ẹ̀ sọ, kí ni wọ́n ń pè lẹ́bọ? Kí ni wọ́n ń pè ní oríkì? Gbogbo nǹkan tí àwọn ọmọ aládé ní pátápátá ló fẹ́ condemn. Ọlọ́run àti condemn ayé gbogbo yín àti ìrandíran gbogbo ẹ̀yin tẹ́fẹ́ tẹ́ ẹ fẹ́ ká sí láyé mọ́, tàbí tẹ́ fẹ́ ká wà bí aláìsí lórí ilẹ̀ aládé yìí láéláé. Orí ni wà ní dìrù láéláé. Elédùmarè a máa ṣọ́ wa ni, à ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Gbogbo ẹ̀yin Boko Haram yìí, ẹ̀ tí kan ti yín ni. Tó bá ti wáṣẹ́ oyin, tó wáṣẹ́ jáde níbi tó ti ń rí, ẹ rí i pé ẹ ṣàgbéjẹ mọ́wọ́ ṣe bíbọn ló bẹ lọ́wọ́ yín. Ah, ìjọba Nàìjíríà, bàbá Tinubu, Ọlọ́run, daddy, ẹ fuck up o. Mi kàn ní sọ̀rọ̀ ní ẹ fuck gbogbo nǹkan lẹ́ ń fòṣèlú ṣe. Tí kì bá ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń pààyàn tó dẹ̀ ń lọ scot free yìí, wọn tó nǹkan tó ń pera wọn o. But ah, daddy, ẹ má bínú pé mo sọ pé fuck up o, but ah, normal, ẹ fuck up o. Mi ní parọ́ fún yín o. Ah, daddy, ẹ fuck up o. You are a president and you are first Yorùbás. Kò wá sí acting kankan. Tinubu tèmi mọ̀ nígbà tó ń ṣe gómìnà Lagos State, ah, Tinubu yẹn kọ́ leléyìí tó wà ní president yìí o. Mi ní fún yín lófo, bóyá jẹ́ ni mo sọ fún yín yẹn. Èmi dẹ̀ ní normal normal, daddy, mi ò jẹ́ lábẹ́ yín, mi ò dẹ̀ rán anybody. So ọ̀rọ̀ tó bá jọmọ́ kí n sọ, èmi máa sọ o. Ah, daddy, alápọ̀nlé ni yín o, but daddy, ẹ fuck up. Mi ní fún yín lófo.